Ìgbà ìró Máa ṣiṣẹ́ lọ, má ṣe wá ìsinmi. Máa fúrúgbìn, olùkórè ń bọ̀. Ojú ló wá owó iṣẹ́ rẹ̀. Àwọn áńgẹ́lì mímọ́ ń kàn wọ́n. Ìbáṣe rere tàbí bí èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Ìwọ dúró lásán láì ṣiṣẹ́ kan. Nígbà táwọn ẹlòmíràn ṣiṣẹ́. Ojú ló wá owó iṣẹ́ rẹ̀. Àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́ wọn. Ìbáṣe rere tàbí ibi ni. Èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Ó ní lọ́gán tí mo wú fèrè wípé. Tètò ṣe bọ̀ wákàtí náà ti dé. Ojú ṣáájú àánú àtijọ́ dópin. Àwọn áńgẹ́lì mímọ́ ìbáṣe rere tàbí ibi. Èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Mo ní Jésù gan mi ẹ̀ mọ́ wọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Gan mi ẹ̀ mọ́ wọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Jésù gbà mí ẹ̀ mọ́ wọn tirẹ̀ lọ́jọ́ yẹn o. Iye mọ́ wọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Ìgbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn o. Mọ́ wọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Ìgbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn yẹn. Ìgbà tó bá dé o, kà mí mọ́ wọn yẹn. Kà mí.
Àwọn akọrin ṣe dáadáa lénìí. Ká ní pé owó ń bẹ ńlẹ̀ ni. Àbá fún 5,000. Ṣùgbọ́n nígbà tí ò wá sówó lẹ́ǹkan, á fọn ládùúrà. Ṣé o mọ̀ pé inú ọdún yìí, orin wọn tí wọ́n kọ tí mo gbádùn náà nìkan kọ lẹ́sìn. Ṣáà ti ń kọ tẹ́lẹ̀ ni. Ah, ó tún ẹ̀gbọ́n wà nú ẹ̀mí lénìí. Èmi ẹ̀sẹ̀ gbọ́ ni. Torí pọ́ kọ̀nẹ́ẹ̀tì mọ́rùn. Jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Heavenly Father,
a dúpẹ́ nítorí pé ẹ dára.
thank you for your good.
A dúpẹ́ fún àwọn ènìyàn rere tí ẹ fi sórí òkè yìí.
Thank you for the good people that you put on this mountain.
A dúpẹ́ fún àwọn olùjọ́sìn tòótọ́
Thank you for the worshipers truly that you put on this mountain.
tí ẹ fi sórí òkè yìí. A dúpẹ́ fún àwọn tí wọ́n ní ìfẹ́ òtítọ́
Thank you for those that love the truth that are on this mountain.
tí wọ́n wà lórí òkè yìí. A fògo fún yín torí pé
We glorify your name because
ẹ dédé ṣàwájọ.
you just make us be.
Ẹ ṣàwájọ ká lè tẹ ìjọba èṣù pa ni.
You make us be to stand the kingdom of
A fògo fún yín bàbá lórúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa.
Accept our thanksgiving.
Ọlọ́run ẹ jọ̀ọ́.
Lord, please.
Gbogbo ẹnikẹ́ni tó ń sunkún, ẹkún àsùnsùn tán.
Anybody that is weeping, there is weeping that is everlasting.
Mo pa á láṣẹ, mi ò dá lábàá.
Oh Lord, I command, I decree.
Omijé yín Jésù nù kúrò lórúkọ Jésù.
Your tears. God will wipe your tears away.
Gbogbo ẹni tó ń sunkún tá a rí lónìí, Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú gbogbo wọn lórúkọ Jésù.
Those that are weeping over lacking today, God, please, Please. Have mercy on
Ẹ ṣe bẹ́ẹ̀.
them. So,
Ọlọ́run, àwọn tó ń jẹ gbèsè ń bí, bá mi dá sọ̀rọ̀ wọn.
Lord, those are in debt here, Come and intervene.
Àwọn tó ń jẹ gbèsè mí, bá mi farahàn fún wọn.
Those that are in debt, Come and manifest yourself.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
In Jesus' name.
Ọlọ́run, mo bẹ̀ yín.
Lord, I beg of you.
Àwọn obìnrin tí ò ní ọkọ,
The women that did not get husband, look at today, the first Sunday in the month of July.
ẹ wo òní yìí, Sunday àkọ́kọ́ yìí nínú oṣù keje, ẹ lọ wá ọkọ fún wọn.
Come and look for
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
So in Jesus' name.
Àwọn tán lọ́kọ tí wọn ò ní sinmi lé ọkọ, àwọn tán lọ́kọ tí wọn ò jèrè ọkọ wọn, àwọn tán láya táyò tó jèrè aya wọn, àwọn tó jèrè ara wọn, bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wọn lórúkọ Jésù.
Those that have that have the rest of mind their matrimony. Those that have husband that did not make they did not inherit their wife. Those that did not On them.
Ọlọ́run, ẹ jẹ́ kọ́run ó ṣí lónìí o.
Lord, Let heaven be open.
Mo ti rí yín lọ́run.
I have seen you in heaven.
Ẹ jẹ́ káwọn èèyàn ò rí yín.
Let people see you.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
So in Jesus' name.
Gbogbo yín pátá, ẹ̀yin dẹ̀ ń jìyà, ẹ mọ fẹ́fẹ́ gbégbà, ẹ jẹ gbèsè ilé, àti róúnjẹ méjì jẹ́ dogun.
All of you, those that are in poverty, you don't know where to go. You owe house rent. To eat square meal is a difficult.
Ọlọ́run, ṣe bí wọ́n ló gbà mí lọ́wọ́ ogun ojú kan.
Lord, you deliver over the problem of You deliver over the problem of imprisonment.
Ìwọ ló gbà mí kúrò lọ́wọ́ ogun àtìmọ́lé. Ìwọ ló gbà mí kúrò lọ́wọ́ ogun gbèsè.
Oh, you deliver over problems of debt.
Ìwọ ló gbà mí kúrò lọ́wọ́ ogun ẹ̀sín.
You deliver from the problems of shame.
Ọwọ́ aṣọ mi di àrà.
You now make him a wonder.
Àwọn èèyàn mi náà wà ń bíbí irú tèmi gbà yẹn.
People are here in this condition.
Ọlọ́run, ẹ dá sọ̀rọ̀ wọn.
Intervene into their problems.
Àwọn kwaya, kí gbogbo wọn dìde.
The choristers, That everybody should be lifted.
Ògo tí mo ń gbé ní dìde kó balẹ̀ lórúkọ Jésù.
The glory that makes them to be lifted on you.
Àtàwọn onílù àti gbogbo wọn, àrà tuntun kó ṣẹlẹ̀ láyé yín.
And instrumentally, new wonder should happen in their lives.
Àrà tuntun kó ṣẹlẹ̀ nílé yín.
New wonder should happen in your own.
Gbogbo ẹ̀yin tíṣẹ́ yín ò tó ń jẹ, mo pàṣẹ ìbùkún òde ọ̀run.
Those that your work is not blessing from above.
Ó yá, kó bọ́ọ̀lù yìí lórúkọ Jésù.
On you.
Àwọn tó wà ń di ẹ́ńjìn
Those that are in the engineer that make us to be here.
tó ń yá gbọ́n tá à ń sọ ketekete, mo gbàdúrà, Ọlọ́run tí mo ń síjú àánú wo ni, tí mo ń ṣe ọ̀rọ̀ ẹni rọrùn, yóò síjú àánú wo lórúkọ Jésù.
Lord, I pray. God that make mercy on and make someone mercy on you.
Gbogbo ẹnikẹ́ni tí ń ṣàìsàn, ìyàwó yín ni, ẹ̀yin ni, ọmọ yín ni, mo pàṣẹ, ẹ̀mí àìsàn kó jáde.
Anybody that is in sickness, your wife, your children, your children, I command Sickness, go out.
Ọlọ́run, mo gbàdúrà fáwọn ọkùnrin wa ń bì pé kí Olúwa kó síjú àánú wò wọ́n.
Lord, I pray for the men in this church. God should have mercy on you.
Ń tá a fi tọkùnrin ṣe, owó àtẹ̀bùn ẹ̀mí mímọ́, Ọlọ́run ó dàlú yìí lórúkọ Jésù.
Yeah, you should be up to task. Money and the spirit. Send it upon you.
Àwọn obìnrin wa ń bì, mo gbàdúrà, ẹ ṣe rere.
Our women here, I pray you are going to do goodness.
Ẹ ṣe rere.
You are going to be in goodness.
Ẹ ṣe rere.
You are going to be in goodness.
Ẹ ṣe rere.
You are going to be in goodness.
Ẹ ṣe rere.
You are going to be in goodness.
Gbogbo ọmọ yín lẹ jẹ wọn lórúkọ Jésù.
You shall be profitable.
Gbogbo ẹni tó ń dènà máwọn ọ̀dọ́, èso ọ̀yá kẹrù ẹ jáde nú àwọn ọ̀dọ́ wa.
Anybody that is obstructing the youth and devil Get out of the youth.
Ọ̀yá kẹrù ẹ kó jáde, Sátánì.
Get out, Satan.
Ọlọ́run, mo gbàdúrà, gbogbo àwọn oníbodè, àwọn ń dìde, wọ́n ń gbé kí sọ̀nà, wọ́n ń gbé kí kò.
Lord, I pray. All the ushers, all they They are making everything right.
Gbogbo ogun ayé wọn, ẹ jẹ́ kó ṣẹ́ lórúkọ Jésù.
All the problems in their life. It be out in Jesus' name.
Ẹ jẹ́ káwọn ọmọ wọn rọ́nà lọ.
Let their children have the way out.
Ẹ jẹ́ káwọn fúnra wọn rọ́nà lọ.
Let them have the way out.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀.
Do so.
Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nínú ọgbà àjàrà yìí.
Oh Lord, I pray for those that work in the vineyard of God.
Kò rọrùn láti ṣe, Olúwa.
It's not convenient to work.
Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ mú rọ̀ wọ́n lọ́rùn.
Lord, please. Let them be convenient for them.
Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
So in Jesus' name.
Àwọn àtaya wọn àtọmọ wọn, ẹ máa mú ọkàn wọn balẹ̀ pé ó sì máa dára.
The wife and the children, let their mind be at rest. That is going to be good.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
So in Jesus' name.
Gbogbo àwọn onígbọ̀wọ́ wa, onígbọ̀wọ́ tiẹ̀ àti onígbọ̀wọ́ tèmi, níbo tán rí ó wà, kán máa pọ̀ sí lórúkọ Jésù.
All our sponsors, all your supporters, and my own supporters, wherever Abound in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé agbára lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's get seated.
Láàárọ̀ yìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I'm talking to you on this topic.
Jésù oníṣẹ́ ìyanu ti dé.
The miracle worker is here.
Níbo ló ti ń bọ̀?
Where is he coming from?
Ó ń tọ̀run bọ̀ wá ni.
He's coming from heaven.
Ó wá ti dé sínú ayé rẹ̀.
And he has come into your life.
Mi mọ̀ bóyá ó tẹ̀wọ́ gbà á.
I know maybe you are going to accept him.
Mi mọ̀ bóyá wọ rẹ̀ ọjọ́ lọ́rọ̀ lénìí.
I don't know. Maybe you are going to be a friend today.
Bóyá yóò farahàn lónìí.
Maybe he's going to show himself to you.
Bóyá wọ́n lọ sọ fún pé bí mo wà rí.
Maybe you are going to tell him this where I'm at.
Máa sọ ìtàn àwọn ènìyàn méjì sí fún yín.
I'm going to tell you a story about two people.
Ẹnìkan tí ọmọ rẹ̀ ti ń kú lọ.
The person that a child has been dying.
Ó ti dójú ikú, kì í kú tán.
Point of death is not yet dead.
Àìsàn bá jà.
Sickness is afflicting him.
Máa sọ ìtàn ẹlòmíì fún yín.
I will tell you another story.
Kò lórúkọ rere kankan.
He did not have a good name.
Ohun tá a mọ̀ sí ni onísun ẹ̀jẹ̀.
And he just been issue of the blood.
Kò sí bí ó dé tí ò ní rùn.
Wherever where she may be, he will be sticking.
Egbò nínú àgọ́ ara rẹ̀ ni.
And the sore in the body.
Ogun tí wọ́n ń bá jà ni pé
The problem afflicting her, He cannot call Jesus.
kò lè pe Jésù. Kò lè wá Jésù.
He cannot seek for Jesus.
Ohùn rẹ̀ ò tókè.
And the voice is not up.
But mo fẹ́ sọ fún pé Jésù wà fún lówó, wà fún tálíkà.
And Jesus is for the poverty.
Ṣùgbọ́n tó o bá jẹ́ tálíkà tó ti lówó,
If you are a pauper yet and you are not yet rich, you must learn a lesson
o gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nípa ọmọbìnrin yìí.
concerning this woman.
O gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. Tó o bá dẹ̀ jólówó.
Person, they come to see Jesus.
Tó wá bá Jésù, ó ráyè níwájú rẹ̀.
You are able to see him.
Ó ráyè bá sọ̀rọ̀.
You are able to talk to him.
Má rò pé tiẹ̀ lọ́lọ́run kọ́ sí o.
Don't think that Your God is going to answer to you first.
Jẹ́ ká wo bíkà yìí.
Now look at this place.
Ọ̀rọ̀ mi ò lè yé.
You are going to understand what I'm saying.
Jẹ́ ká wo bíkà yìí.
This book, the book of Gospel according to St.
Jẹ́ ká wo ìwé Lúùkù. Orí 8.
Chapter 8.
Ìrètí Lúùkù.
Gospel according to St. Luke, chapter 8.
Orí 8. Ẹ wo ẹsẹ̀ 40 níbẹ̀.
40, verse 40.
Ẹsẹ̀ 40.
Verse 40.
Lúùkù orí 8, ẹsẹ̀ 40.
Luke 8:40.
Ó sì ṣe. Nígbà tí Jésù padà lọ, àwọn ènìyàn tẹ́wọ́ gbà á nítorí tí gbogbo wọn ti ń retí rẹ̀.
And it came to pass that when Jesus was returned, the people gladly received him, for they were all waiting for him.
Ẹ bá ń sílẹ̀kùn máa tán wà lẹ́nu ọ̀nà. Nítorí gbogbo wọn ti ń retí rẹ̀.
They were waiting for him.
Ìrètí,
Waiting, waiting, and believe
ìrètí àti ìgbàgbọ́ ó máa ń gbé wá débi ayọ̀.
make us to be a place of joy.
Jésù ti wá sílùú rí tẹ́lẹ̀.
Jesus has come to this place
Ó sọ pé òun tún padà bọ̀.
and he said he's coming back, and he came back.
Ó dẹ̀ padà lọ síbẹ̀. Ogunlọ́gọ̀ èèyàn ní retí ẹ̀.
Many people are expecting him.
Wọ́n nígbàgbọ́ nínú rẹ̀.
They have the trust in him.
Wọ́n nífẹ̀ẹ́ rẹ̀.
They love him.
Wọ́n láyọ̀ nínú rẹ̀.
They are so glad in him.
Wọ́n ń retí Jésù.
They are expecting Jesus.
Kò sí tó lè retí láyé
Matter maybe you are expecting that can be possible without committing to Jesus.
tó lè bọ́ sí láì jẹ́ pé o fi lé Jésù lọ́wọ́. Ó ń retí ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹnìkan.
You are expecting of help from someone and put that person in God's hand.
Máa fọ̀rọ̀ ẹni ẹ lé Jésù lọ́wọ́. Ẹnìkan retí ìrànlọ́wọ́ rẹ
Someone is expecting you from your husband, your children.
lọ́wọ́ ọkọ rẹ tàbí ọmọ rẹ. Máa fi lé Jésù lọ́wọ́.
Put it in Jesus' hand.
Jésù oníṣẹ́ ìyanu rèé.
Jesus, the miracle worker, he has come back.
Ó tún padà dé. Ó ti ń gbọ́ nípa rẹ̀.
You've heard about him.
Ó fẹ́ ṣe tiẹ̀ láàárọ̀ yìí.
Want to do yours this morning.
Ó fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ láàárọ̀ yìí.
Want to solve your matters this morning.
Ó fẹ́ borí ogun ẹ láàárọ̀ yìí.
Want to overcome your problem.
Ó fẹ́ jà fún ọ láàárọ̀ yìí.
Want to avenge for you.
Ó fẹ́ sọ ayé rẹ jí.
Want to revive your life.
Ìwọ tó rò pé ẹnu rẹ ò tọrọ, ó dẹ̀ fọwọ́ kan Jésù lẹ́nu.
Those that you are not up to, you are going to touch Jesus.
Ìwọ tó ń sọ pé bó ló ṣe débẹ̀, wàá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀ lẹ́nu.
How are you going to get there? You are going to touch his hem and you shall be whole.
Ara rẹ̀ ó dẹ̀ dá. Jẹ́ ká wo kíní yìí bí.
Let us look at this.
Wẹ̀sẹ̀ tó tẹ̀lé.
The next verse.
41. Sì kíyèsí, ọkùnrin kan tí à ń pè ní Jáírù, olówó ni, olókìkí ni, ẹni ọlá ni.
He's a famous person. He is a rich person.
Ọ̀kan nínú àwọn olórí sinagogu, ó wá, ó sì wólẹ̀ lábẹ́ ẹsẹ̀ Jésù, ó ń bẹ̀ ẹ́ pé kí ó má ṣaláì wá sí ilé òun.
And behold, there came a man named Jairus, and he was the ruler of the synagogue. He fell down at Jesus' feet and besought him, and he would come unto his house.
Ọkùnrin tí wọ́n ń pè ní Jáírù yìí, Ọ̀kan pàtàkì lórílẹ̀‐èdè ni.
This man called Jairus, Was one of the important personnel among the religious leaders.
Nínú àwọn ẹlẹ́sìn. Ó ṣọ̀kan nínú wọn.
He was one of them.
Olórí náà pé.
He was the leader.
Ó wá bá Jésù direct.
Came Jesus directly.
Mo fẹ́ kó o mọ kinní kan lónìí.
I want you to know one thing today.
Nígbà míì tó bá lọ church kan,
At times when you go to a certain church,
tó bá yẹ polówó nìkan ní rí pásọ̀.
maybe they are the ones seeing the pastor.
Ó ti ṣẹlẹ̀ rí.
It has happened before.
Ṣùgbọ́n Jésù ó ń rólówó, ó ń rí tálíkà.
But Jesus, and he's seen, He's also seen the poor person.
Ìfẹ́ tí Jésù ní sí gbogbo yẹn pọ̀.
Love he had for many people around.
Ọkùnrin lè wá bá Jésù direct.
And the man can come to Jesus directly.
Bó ṣe gbọ́ pé Jésù dé, ó wá síbẹ̀.
As he heard that Jesus has come, he came there.
Ó ní, "Jésù, mo fẹ́ kó wá sílé mi."
Jesus, I want you to come to my house.
Ṣé kó wá jàmàlà ni?
To come and eat food.
Ṣé kó wá tọrọ owó ni?
To come and beg for money.
Ṣé kó wá jẹun ni?
To come and eat.
Ṣé kó wá wo nǹkan kan ni?
To come and look at something.
Ntó wá ṣe ń bẹ̀rẹ̀ o.
What he has came to do.
Wẹsẹ̀ 42.
42.
Nítorí òun ní ọmọbìnrin kan ṣoṣo, ọmọ ìwọ̀n ọdún 12, ó ń kú lọ. Bí ó sì ti ń lọ, àwọn èèyàn sì há ní ààyè.
For he had only one daughter, about 12 years of age, and laying dying. But as he went to the people, people thronged him down.
Rántí ní ẹsẹ̀ 40.
Remember verse 40.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀, gbogbo èèyàn ń retí rẹ̀.
Many people were expecting him.
Ó mọ̀dí tó fi ń retí rẹ̀.
Not the reason why they were expecting.
Wọ́n ń retí ìyanu.
They were expecting miracles.
Bákan náà, Jáírù ò lè dá lọ ibì kan.
Likewise, Jairus cannot go alone.
Ogunlọ́gọ̀ àwọn èèyàn ló tẹ̀lé.
Many people will come with him.
Èrò pọ̀.
Many people abound.
Ṣùgbọ́n tí Jáírù ń tọrọ ni pé ó lọ wo ọmọbìnrin kan ṣoṣo tí mo bí.
What Jairus was expecting, go and look at my only daughter.
Ó ń kú lọ.
She was dying.
Èrò ti pọ̀ jù.
Many people are too much.
Ààyè há.
And people were too much.
Pétérù dúró lẹ́gbẹ̀ẹ́ ń bí.
Peter stood at the side.
Jacob dúró ń bẹ̀.
James stand there.
Gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ dúró ń guide ẹ̀.
Disciples stood by him.
Kí nǹkan kan mọ̀ bá fọwọ́ kàn án.
Anything not to touch him.
Àṣé tálíkà kan wà.
That there was a poor.
Olóòórùn.
He was a How does he get to that place?
Ìkíní, báwo ló ṣe débẹ̀ gan? Gbogbo ẹni tó bá fẹ́ dìde, fẹ́ jẹ́ èèyàn,
Person that wants to be someone, he will be ready to struggle.
á ṣetán láti struggle. Mi ò mọ̀ bóyá kẹ́kọ̀ọ́ mẹ́ẹ̀.
I don't know, maybe you learned a lesson there.
Kì í ṣe irú obìnrin náà wá ń bẹ̀.
Not this kind of woman that looking.
Kì í ṣe irú wọn.
It's not there.
Irú wọn ò lè súnmọ́ Jésù.
Such people cannot move closer to Jesus.
Wọn ì dẹ́ gbàbẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn Jésù.
And they don't have anything to collect.
Tó bá fẹ́ rádarí wa lónìí, àwọn leader ta ń lé ní, PA ó gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ rẹ
Don't see our leaders. The leaders we have to The personal assistant will request for bribe.
kó o bá a lè rí ọ̀gá ẹ̀.
Him to see the boss.
Ṣùgbọ́n Jésù kò rí bẹ́ẹ̀.
But Jesus is not like that.
Gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù ò rí bẹ́ẹ̀.
Disciples of Jesus are not like that.
Jáírù ló invite Jésù.
Jairus invited Jesus.
Tálíkà, ẹni tí ń rùn, oríire tí ẹ gbà ṣáájú ẹ tó invite yàn.
Was just a the person who received his own goodness.
Ilé mi mo fẹ́ kó dé.
I want you to come to my house.
Kí ló fẹ́ kí wọ́n á ṣe?
Where do you want to?
Ọmọbìnrin mi ń kú lọ.
My only daughter is 43.
Wẹsẹ̀ 43. Obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ láti ìgbà ọdún 12, ọmọ ọdún 12 àtòníṣun ẹ̀jẹ̀ ọdún 12.
Years old daughter and 12 years old issue of blood.
Ọdún papọ̀.
The year
Iye ọdún kan náà ti wà nù wàhálà.
Same year they were in
Ṣùgbọ́n ìṣòro wọn ọ̀tọ̀ọ̀tọ̀.
Their problem differs.
Ẹnìkan kú lọ.
Someone is dying.
Ọmọ olówó ni.
He is a rich.
Ọmọ ọba ni.
He is a He is a person of the but
Ọmọ èèyàn ńlá ni. Ṣùgbọ́n onísun ẹ̀jẹ̀ gbọ́ pé Jésù ń bọ̀ mbẹ́.
The issue of the blood of the He mingled with them.
Òun náà darapọ̀ pẹ̀lú wọn. Ó struggle.
She struggled.
Ó gbìyànjú.
She struggled.
Àwọn kan ò fẹ́ struggle mọ́ lẹ́nìí.
People don't want to struggle.
Ìgbìyànjú wọn ti pin náà ṣe wà lójú kan.
And that is why they are stagnant.
Obìnrin mọ̀ pé ibi Jésù ń bọ̀ yìí, ilé ọlọ́lá ni.
This woman knew that where Jesus was coming is from the world.
Kò dẹ̀ sẹ́ni tó lè yanjú ìṣòro rẹ̀.
Nobody can solve the problem.
Ó ti gbìyànjú.
She has
Gbogbo ohun tó ní ló ti tà tán.
She has sold everything.
Obìnrin onísun ẹ̀jẹ̀ látọdún 12, ọmọ ọdún 12 ń kú lọ.
Woman with the issue of blood since 12 years. 12 years daughter is dying.
Obìnrin onísun ẹ̀jẹ̀ òun náà wá sọ̀rọ̀ Jésù.
And she came.
Ó ti ná ohun gbogbo tí ó ní tán.
She has spent everything.
Gbogbo nǹkan tó ní ni ó ti ná fún àwọn oníṣègùn.
All what she She has spent for the physician.
Àwọn wo lóníṣègùn?
Who are the physicians?
Àwọn dókítọ̀, àwọn wòlíì, àwọn pásọ̀, àwọn tó ń ta omi.
They are the medical doctors, the prophets, the pastors, those that are selling water.
Ó ná gbogbo ẹ̀ tán.
They have spent everything.
Àwọn tó ń ṣe spiritual.
Dora engaged
Ó ra candle, ra candle, ra candle.
She has bought different series of candles.
Ó ra perfume. Kò síbi tí ò tí ì lọ.
There's nowhere he has not gone.
Kò rí wòsàn.
Not see the deliverance.
Bẹ́ẹ̀ ni a kò sì lè mú lára dá láti ọwọ́ ẹnìkan wá.
Likewise, she cannot be made ill from any.
Ìmúláradá rẹ̀ ń bẹ lọ́wọ́ Jésù.
Your deliverance is from Jesus.
Ìgbédìde rẹ̀ ń bẹ lọ́wọ́ Jésù.
Your upliftment is from Jesus.
Ìgbésókè rẹ̀ ń bẹ lọ́wọ́ Jésù.
Your elevation is from Jesus.
Ìsọdọ̀tun rẹ̀ ń bẹ lọ́wọ́ Jésù.
Your renewal is from Jesus.
Jésù ó dára láyé rẹ̀.
Jesus will make wonders in you.
Yóò dára tuntun.
He is going to make a new wonder.
Yóò fàrà ìyanu dára.
He will make wonders out of wonders.
Jésù ó dára láyé mi.
Jesus will have wonders in your life.
Àrà wọnú ayé rẹ̀.
And miracle will enter into your life.
Àrà wọnú ayé mi.
Miracle will enter And he's going to talk in me.
Àrà sọ̀ láyé mi. Yóò sọ̀ láyé rẹ̀.
He's going to talk in you.
Àrà tuntun.
New wonder.
Sọ pé àrà tuntun.
Say new wonders.
Tó wà ń bí láàárọ̀ yìí.
Are you here this morning?
Sọ pé àrà tuntun.
Say new wonders.
Ó sì wá lẹ́yìn rẹ̀.
And he came behind him.
Ó sì wà lẹ́yìn rẹ̀.
He came behind him.
Kí ló ń ṣe lẹ́yìn rẹ̀?
What is it saying?
Ìbéèrè tó ga jù ni.
There is a greatest question.
Wọ́n ní ó wá lẹ́yìn Jésù.
Came behind him.
Bó ló ṣe dẹ́yìn ẹ̀?
How does it get to
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èrò.
After many people.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
After many people.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
After many people.
Onísun ẹ̀jẹ̀ tí ò lè dúró láàrin chọ́ọ̀chì.
The issue of blood that cannot stay in the church.
Tọ́ ẹ pé àwọn èèyàn máa ń sá fún.
That people run from her.
Mo rántí ijọ́ kan.
I remember someday.
Bóyá nú ọdún ìtàbọ̀dún tó lọ.
Maybe last year, this year.
Ìyá ọba àtàwọn kan.
That the woman mentioned And Babondo.
Àti bàbá Ondo. Wọ́n ti rí ọkùnrin náà.
They saw the man
Ìgbà tó wá sọ bá mi lọ́fíìsì.
when he came to the office.
Ó ṣí ikùn rẹ̀.
He opened the stomach.
Ìdun tó jáde nu egbò tó wà nù ikùn rẹ̀, ìdun.
The bed bug that came from the sore
Kì í ṣe ìdín o.
is not a maggot.
Ìdun dúdú yẹn.
That's bed bug.
Wọ́n dẹ̀ ń fò lára rẹ̀.
And they are flying on him.
System mi change.
And immediately his name changed.
Ẹlòmíì nù wọn.
Some people, they will come and they have a mouth odor.
Wọ́n wá wá. Ẹnu wọn mọ̀ rùn. Wọ́n gbé àga wọn báyìí.
They are sit and another table in front.
Table kan wà láàrin wa. Màá sá máa fara dà á.
And they'll just be enduring and just get out.
Tó bá sú mi, màá dìde. Màá lọ bẹ́tọ́ sí ojú window.
I'll go and spit outside.
Ó ti sú mi nìyẹn.
And he's fed up there.
Bọ̀ kí nǹkan tí mo fẹ́ kó mọ̀ rèé.
One thing I want you to know.
Obìnrin onísun ẹ̀jẹ̀ yìí kò rọrùn o.
This woman with the issue of is not so comfortable.
Ẹni tí mo ló légbò lára yẹn.
The person that have a sore is from the bandage of the stomach.
Ara bandage tó so mọ́kùn. Ibẹ̀ ni ìdun ti jáde.
That's why the bed bug came out.
Uncountable dun.
It's uncountable.
Orí àga tó jókòó sí mọ̀ọ́sẹ̀ gbọ̀n báyìí. Ìdúngbọ̀n lẹ̀ ni.
Seat and the bed bug was He was cannot endure any longer.
Ara mi ò gbá o. Láàrin ìṣẹ́jú kan mo ti rí i.
Among a minute, I have seen and from Jesus, the issue of blood has came.
Ṣùgbọ́n wo Jésù. Onísun ẹ̀jẹ̀ ti dẹ́yìn rẹ̀. Sọ ti rí àtòyìn àti Jésù.
Can you see the difference between
Aláàánú rẹ ni kò lè fi ọ́ lẹ̀.
Benefactor can never Whatever position you may be, he's going to answer to you.
Ipòkípò tó rí ó wà. Yóò dá sọ̀rọ̀ rẹ̀. Yóò yanjú ọ̀rọ̀ rẹ̀.
Solve your matter.
Yóò fọwọ́ kàn ọ́.
He will touch you.
Á tún ayé ẹ̀ ṣe.
Will renew your life.
Á tún ayé ẹ̀ mọ̀.
Will remold your life.
Á bí ayé ẹ̀ wo.
Will visit your life.
Wo ohun tó ṣẹlẹ̀.
Look at what happened.
Ìyanu kan wá ṣẹlẹ̀.
A miracle now.
Ó ti dẹ́yìn rẹ̀.
He has
Ó sì fi ọwọ́ tọ́ ìṣẹ́tí aṣọ rẹ̀.
And touched the hem of the
Lọ́gán ìsun ẹ̀jẹ̀ rẹ̀ dẹ̀ gbẹ.
Immediately the issue of the blood
Ó sì gbẹ. Wo kíní kan bí.
It dried.
Ẹni tó invite ẹ̀ jù lólówó.
Person who invited me was the person.
Ìyẹn Jáírù.
The Jairus.
Kéde ilé rẹ̀.
And he has not got to the
Tọmọ ọ̀dọ́ náà fi fọgbọ́n ṣe é.
And that person now uses
Wo ohun tójú rí ó rí ó tó dọ̀dọ̀ Jésù.
Look at what he's going to see.
Wo wàhálà tí ó sì kó tó fọwọ́ kàn ìṣẹ́tí aṣọ ẹ̀.
Problem he's going to encounter before
Àwọn kan fẹ́ ṣe wàhálà, fẹ́ jẹ́yàn.
Don't want to have, they want
Wọn fẹ́ ṣe wàhálà, fẹ́ lówó.
They want to have rich at
Wọn fẹ́ ṣe wàhálà, fẹ́ lókìkí.
They want to be famous at They will just be talking.
Ẹjọ́ ni ṣá. Mo fẹ́ kó ọmọ kínní kan.
I want you to know That woman did not have a friend.
Obìnrin ọlọ́rẹ̀ mọ́. Ṣùgbọ́n Jáírù ó lọ́rẹ̀ẹ́.
But Jairus, he had many friends.
Nítorí Jáírù, èrò pọ̀.
Because of Jairus, people are bound.
Nítorí Jésù, èrò pọ̀ mbẹ́.
Because of Jesus, people are bound there.
Ṣùgbọ́n obìnrin ò lẹ́nì kankan.
This woman did not have anybody.
Ṣùgbọ́n Jésù kò rí bí aláìní.
But Jesus, did not see her as a Did not see her as a Did not see her as issue of Jesus did not Did not see him.
Kò rí bí olóòórùn. Kò rí bí ẹni tó sèso ẹ̀jẹ̀. Jésù gan ò lára rí. Kò ríran rí. Òun fúnra ẹ̀ ló struggle.
And she struggled.
Tó o bá wá bá mi, tó o rí mi rán rí mi, màá dẹ̀ fọwọ́ kàn ọ́.
If you not come if you cannot see me, I will touch you.
Mo mọ̀ pé tí n bá fọwọ́ kàn ọ́, ìyanu tuntun tó ṣẹlẹ̀, ògo tuntun ó ṣẹlẹ̀, agbára tuntun ó ṣẹlẹ̀.
I know that if I touch you, miracle will occur. Glory will occur. New power will New spirit will occur.
Ẹ̀mí tuntun ó ṣẹlẹ̀. Ìyanu tuntun ó ṣẹlẹ̀.
New thing will occur.
Òun fẹ́ ìyanu.
You are looking for me.
Òun fẹ́ràn lọ́wọ́.
You are looking for help.
Òun fàtìlẹ́yìn.
You are looking for support.
Àsìkò rẹ ti tó báyìí.
Your time has come.
Àsìkò tí ìyanu ó dé bọ̀.
Time has come.
Àsìkò tọ́rọ̀ rẹ ó lójú.
Time has come.
Ó fọwọ́ kàn án.
And he touched.
Ta ló kọ́ lọ́gbọ́n yẹn?
Who taught him others?
Ó gbóhùn Ọlọ́run náà ni.
He heard the voice of God.
Pé àsìkò múra rẹ o.
This is my own time.
Tí Jésù báyìí lọ́mọ lọ, o lè mọ́ rí mọ́ o.
If Jesus can go, I will not see her
Jésù sì wí pé, ta ni ó fi ọwọ́ tọ́ mi?
Who touched me?
Nígbà tí gbogbo wọn sì sẹ́, Pétérù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí ń bẹ níbẹ̀ tí ń bẹ rẹ̀ sì wí pé, olùkọ́ni, àwọn èèyàn há ọ ní àyè.
Then all denied. Peter all others that are there. And they said, Master, Multitude people are here.
Èrò ti pọ̀ jù, wọ́n ń bì ìlú ẹ̀ bí omi.
Many people are here.
Ìwọ sì wí pé, ta ni ó fọwọ́ kàn mí?
And you said, Who touched And Jesus said, I know what I'm saying.
Jésù sì wí pé, mo mọ ohun tí mo ń sọ. Tí mo ń sọ dá mi lójú.
I know what I'm saying.
Ẹnìkan fi ọwọ́ kàn mí.
Somebody touched me.
Nítorí èmi mọ̀ pé àṣẹ jáde látara mi.
For I perceive that has gone out of me.
Àṣẹ àti ara Jésù yóò jáde sí ọ lónìí lórúkọ Jésù.
Authority from Heaven unto you.
Ohun tó mú kìkì kàn nínú àwọn ìsọjí tó ń ṣe káàkiri ni.
What more people to be in this revival?
Obìnrin kan wà mẹ́ẹ̀.
Moving is here.
James lórúkọ ẹ̀.
Is a James.
James lórúkọ ẹ̀.
James.
Ìwọ tó bá ń jẹ́ James ó yá, jáde, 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 jáde.
That James here. Come out.
Ìwọ tó bá ń jẹ́ Juliana, nínú àwọn ọkùnrin, ẹ jáde, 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 jáde.
If you are Juliana, come out now.
Tí wọ́n bá ti jáde, ariwo tá à ń gbọ́n sí inú o.
And when they come is the voice we are.
Tí wọ́n bá ti jáde, àwọn ọmọ ìjọ pàtẹ́wọ́.
When they come, people will clap.
Kò síṣẹ́ ìyanu kankan o.
There is no miracle.
Kò síṣẹ́ àmì kankan o.
There is no sign.
Tí wọ́n bá ti pàtẹ́wọ́ tán, àwa ní ọlábùrò tí ń jẹ́ báyìí.
And after clapping, he's now saying, You have a sibling that is here, that is bearing Juliana.
Àbúrò tí ń jẹ́ Juliana. Àbúrò tí ń jẹ́ Paul.
A sibling that is Paul.
Àbúrò tí ń jẹ́ Ìsáyà.
That is Isaiah.
Ìyẹn náà mọ̀ sí bẹ́ẹ̀ ni sà.
He said, Yes, sir.
Bẹ́ẹ̀ ni sà.
Yes, sir.
Bẹ́ẹ̀ ni sà.
Yes, sir.
Àwọn PA wọ́n ti lọ gborúkọ.
And the personal assistants have took their names.
Tí wọ́n bá ti gborúkọ wọn, kò fẹ́ rí daddy.
After taking their names, I want to see daddy.
Kí ló fẹ́ rí wọn fún?
What do you want to say?
Ah, tí wọ́n bá ti gborúkọ ẹ̀kọ́ jáde o.
When they call your name, How many siblings you have?
Àbúrò mélòó ló ní? Yóò ti kọ́ fún wọn.
Must have written.
Pásọ̀ yóò ti ra orí.
And the pastor must have
Àwa mọ̀ pé àwọn èèyàn ó tún ó.
People will not shout.
Wọn ò wo nítorí ìyanu mọ́.
Not saying because of miracle.
Wọ́n ń wo nítorí ìran.
They are because of prophecy.
Tí wọ́n bá ríran sí ọ, ìyẹn ò ní kọ́rọ̀ ló ti lójú o.
When they have a vision, they don't say that your matter is settled.
Wọ́n ríran sí ọ.
They see a vision.
Tọ́wọ̀n bá gbàdúrà, ọ̀rọ̀ rẹ lè má lójú.
You may not
Wo ohun tó ń ṣẹlẹ̀ ń bí.
Look at what happened.
Olùkọ́ ni wọ́n rẹ̀.
People are looking for you.
Jésù ní àní ẹnìkan fọwọ́ kàn mí.
Someone has touched Authority has gone out of me.
Àṣẹ ti tara mi jáde. Nígbà tí obìnrin náà sì mọ̀ pé òun kò farasin, ó sì wárìrì, ó sì wọ́ wólẹ̀ níwájú rẹ̀, ó sì sọ fún un ní ojú ènìyàn gbogbo nítorí ohun tí ó ṣe, tí òun sì fi ọwọ́ tọ́, àti bí òun ti bó ti mú òun ní àràdá lójú kan náà.
And when the woman saw that she was not healed, she came trembling and falling down before him. She declared unto him before all the people for what cause she has touched him and how she was healed immediately.
So mo ń respect Jésù?
Do you respect Jesus In your prayer that you normally pray?
Nínú àdúrà àràárọ̀ tẹ́ mọ́ ń gbà? Jáírù ó wólẹ̀ fún.
Jairus And bowed before him.
Kò tí ì rí ìyanu.
He had never seen any miracle.
Wá wo obìnrin onísun ẹ̀jẹ̀.
Look at the woman of
Ó wólẹ̀ fún gbà ìyanu ṣẹlẹ̀.
But when the miracle occurred, what I want you to know is not how you are up
Ohun tí mo fẹ́ kó o mọ̀ ń bí rèé. Kì í ṣe bó o ṣe tó ni ó sọ bóyá àwọn ọlọ́wọ́ kọ́ dá lóhùn.
will make that you are the one that
Báwo ni ìgbàgbọ́ rẹ ṣe strong tó?
How is your faith strong in the
Jáírù fẹ́ kí Jésù wá sílé.
Jairus wanted him to come to
Kò fẹ́ tẹ̀lé kìkì ọ̀rọ̀ rẹ̀ kan.
No one to go to touch him.
Obìnrin ní máa fọwọ́ kàn.
The woman said, "I'm going to touch you.
Èmi ní kọ́kọ́ rí ìyanu.
I will see the miracle first.
Ọwọ́ mi ọ̀kọ̀ọ̀kọ́ bá ìyanu.
My hand will touch miracle."
Ìwọ wo ẹsẹ̀ 48. Ó sì wí pé, ọmọbìnrin, tújú ká, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá, máa lọ ní àlàáfíà.
And he said unto her, "Daughter, be of good comfort, thy faith hath make you whole. Go in peace."
Bí ó sì sọ̀rọ̀ ní ẹnu rẹ̀, ẹnìkan sì ti ilé olórí sínágọ́gù wá.
And while he spoke, Somebody came from The synagogue.
Ó sì wí fún un pé, ọmọbìnrin rẹ ti kú o.
And he said unto him, "Thy daughter is dead."
Sóní kí Jésù padà lọ́bẹ̀?
Need him to go there.
Yóò dé bẹ́ẹ̀.
He will get there.
Assignment ti wà.
Another assignment.
Àdéhùn ti wà.
We have another covenant.
Ìlépa ti wà.
There is another pursuit.
Nítorí ọdún lójú ọ̀nà dá nǹkan dúró.
Stagnant, make Let me tell you one thing.
Jẹ́ kí n sọ nǹkan kan fún ọ lónìí. Ó ṣèlérí fẹ́nìkan pé o fẹ́ fún un lówó, o fẹ́ ra mọ́tò fún un, o fẹ́ kọ́lé fún un.
And you make a promise that you want to give him you want to buy him You want to build him And he's doing good.
Ó dẹ̀ ń ṣe dáadáa. Ṣùgbọ́n time yẹn kò sí nǹkan kan.
But that time, There is nothing. There is no money. There is nothing. Many things you want to do, there is nothing. As there is nothing, it does not mean that when you have, that you should not do it. At times, we make a promise but for people. But at times, these people, we may have a promise with them.
Àwọn èèyàn yìí, a lè ṣèlérí fún wọn ká má ṣe dáadáa mọ́.
Not do,
Ẹ lè má ṣe dáadáa.
Not do.
But mo fẹ́ kọ́ ẹ lẹ́kọ̀ọ́ kan lẹ́nìí.
I want to make you learn.
Ó ṣèlérí fẹ́nìkan, ó wá ń hùwà burúkú.
You make a promise for And he now make a bad He's not good at all.
Kò ṣe dáadáa sí ọmọ. Mú ìlérí tó ṣe jẹ́ o.
Make your promise to be fulfilled.
Bóyá ó pẹ́ kó o tó rí nǹkan yẹn.
Maybe tarry.
Mọ́ gbàgbé ìlérí tó ṣe.
Don't forget about the promise you made.
Kí ni kan wà tí mo fẹ́ kó mọ̀ lẹ́nìí?
Something I want you to know.
Delay tí Jésù delay níbi ọ̀rọ̀ obìnrin onísun ẹ̀jẹ̀.
The kind of delay that the woman of the
Ọmọ ẹni tó invite Jésù kan ti kú.
And that person who invited has died.
Wọ́n wá bá a pé ó ti kú o.
He said she has died.
Ó ti kú o.
She has died.
Ó ti kú o.
She has died.
Wọ́n wá ní "Ah, pé ní èèyàn bá kú,
If someone died,
ṣé Jésù ò lè padà délé ẹ̀ mọ́ ni?
can Jesus not go back to the house?
Ọmọ náà ti kú.
The daughter is dead.
Ó sì wí fún un pé ọmọbìnrin rẹ kú, má yọ olùkọ́ni lẹ́nu mọ́.
And he The daughter Trouble the master again.
Ta lolùkọ́ni?
Who is the master?
Jésù náà ń pè lólùkọ́ni o.
Jesus
Olúwa tàwa ni, kì í ṣe olùkọ́ni.
is our Lord.
Ṣùgbọ́n nígbà tí Jésù gbọ́, ó dá a lóhùn.
But when Jesus answered, he answered saying, "Fear not.
Ó wí pé, má bẹ̀rù. Ibi iṣẹ́ rẹ mo ń lọ.
I'm going to the place of I want to go and make her
Mo fẹ́ lọ mọ́mọ yẹn lára dání. Ẹ tó bá wá kún tó débẹ̀ yóò jì í.
And she's going to wake up before I get there.
Sáà gbàgbọ́.
And believe.
Ìgbàgbọ́ nìkan sáà ni o.
Only the belief And shall be made When
A sì mú lára dá. Nígbà tí Jésù wọ ilé, kò sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó wọ ilé bí kò ṣe ta ni.
did not make anybody
Ó sọ̀rọ̀.
Not say,
Èmi fẹ́ rí ìyanu o.
I want to see miracle.
Pétérù rí ìyanu tẹ́nìkan kan ò rí.
Peter saw the miracle.
Ṣé Pétérù máa ń sùn lẹ́yìn Jésù ni?
He don't sleep.
Ṣé kò ní gbàgbọ́?
Don't he have to believe?
Pétérù.
Peter
Bí kò ṣe Pétérù àti Jákọ́bù àti Jòhánù àti bàbá ọmọ àti ìyá ọmọbìnrin náà.
and James and John and the mother of the maiden.
Ó rí bó ṣe kún àwọn wọlé.
As he people too much And
Èrò ti pọ̀ jù. Ọmọ yẹn kò ní jí. Tó bá jí yóò tún dákú tó lò bá pọ̀.
will still die again.
Ó wá rí ní tó ṣẹlẹ̀.
You know what happened?
Gbogbo wọn sì ń sunkún.
They all wept.
Àwọn ẹlẹ́kùn yẹ̀yẹ́.
They just wept.
Àwọn tó ń bọ́ káànú irọ́ náà ń pa á fún ọ.
They are just making
Tètè járe ìgbàlè yìí wọn o.
Snatch yourself from
Àwọn tó ń fọ̀rọ̀ wọ́ lẹ́nu wò nǹkan ọkọ ẹ, wọ́n fẹ́ balẹ̀ ẹ jẹ́ ni o.
To destroy your life.
Tètè já padà lẹ́yìn wọn o.
Just get thee out of them.
Ọ̀rẹ́ rẹ tí ó dédé gbé ẹnu pósítà báyìí sínú social media àbí WhatsApp tàbí ẹ sábà bí ẹ máa ń gbéra yín sí Facebook, tó kàn dédé rí báyìí, bàkàn dédé rí báyìí, a máa wẹ̀ báyìí, a máa jẹ́ oúnjẹ tó dùn.
Your friend will take you the Facebook. Just see yourself. Just see yourself. Just be looking at you. He's going to be eating sweet.
Irọ́ ní ń pa fún ọ o. Ilé wọn ò dùn tó bó ṣe ń wò lórí social media.
And their life is not good.
Wọ́n fẹ́ ba ilé ẹ̀ jẹ́ ni.
Want to destroy your life.
Ilé rẹ̀ ò ní bàjẹ́.
Your home will not be destroyed.
Má bẹ̀rù.
Don't fear not.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ gbèsè mí, ẹ̀ ń wọ́kọ̀, ẹ̀ ń wáyà, ẹ má bẹ̀rù mọ́.
Those that are in debt here, you are looking for wife, husband. Fear not.
Ẹ̀ ń wáṣẹ́,
You are looking for a good job.
ẹ má bẹ̀rù mọ́.
Fear not.
Landlord nílò máa fẹ́rù jáde.
Landlord said he's going to throw your belongings away.
Ẹ má bẹ̀rù mọ́.
Fear not.
Àti rí oúnjẹ ọ̀sán ó dogun, má bẹ̀rù mọ́.
To eat food is difficult.
O ò ríṣẹ́ gbà.
You don't have a contract.
Tó nílò nígbàgbọ́.
What you need is faith.
Á dẹ̀ mọ́ lára dá.
And shall be made whole.
Jésù ti wọlé yìí o.
Jesus has entered.
Gbogbo wọn ń sunkún lẹ́sẹ̀ 52.
Verse 52.
Wọ́n sì ń pòǹréré ẹkún.
And they are wailing.
Ó sì wí fún wọn pé, ẹ má sunkún mọ́.
He said to them, "Weep not."
Ta ló ń sọ̀rọ̀?
Who has Jesus.
Jésù. Ẹ má sunkún mọ́.
Weep not.
Kò kú.
She's not dead, but she slept.
Sísùn ni ó sùn. Wọ́n sì fi ń ṣe ẹ̀fẹ̀.
And they laughed at him.
Àwọn tó ń sunkún náà ń ṣẹ̀fẹ̀ yìí o.
Those that they are now making jest.
Àwọn alábòsí. Àwọn ẹlẹ́kùn yẹ̀yẹ́.
They are
Wọ́n mọ̀ bọ́ dárò lórí irọ́.
They are just everything And they are laughing.
Wọ́n dẹ̀ ń ṣe ẹ̀fẹ̀. Wọ́n ṣáà mọ̀ pé ó kú.
And they know that he,
Nígbà tí ó sì ṣe gbogbo wọn, nígbà tí ó sì gbogbo wọn mọ́ òde, ó mú un ní ọwọ́, ó sì wí pé,
he put them all out and took her and said,
"Ọmọbìnrin, gbóhùn Ọlọ́run."
"Hear the voice of God."
Ọmọbìnrin, gbóhùn Ọlọ́run.
This young lady, hear the voice of God.
Dìde.
Rise.
Ẹ̀mí rẹ̀ sì padà bọ̀.
And her spirit came again.
Ó sì dìde lọ́gán.
And she arose straight away.
Ó ní, "Ẹ lọ fún un lóúnjẹ."
And he commanded to give her And the parents
Ẹnu sì ya àwọn òbí rẹ̀. Ṣùgbọ́n ó kìlọ̀ fún wọn pé kí wọn kí ó má ṣe wí fún ẹnikẹ́ni ẹnìkan ní ohun tí ó ṣe.
Don't tell any
Ó fà lọ́wọ́ lásán.
He just touched the
Ọwọ́ agbára ó gbé wọn náà dìde. Ọwọ́ ìyanu ó gbé ọ dìde.
Hands of miracle
Ọwọ́ ìtura ó gbé ọ dìde.
going to elevate.
Ọwọ́ ìgbéga ó gbé ọ dìde. Ọwọ́ àánú ó gbé ọ dìde.
Hands of mercy will uplift.
Dáríjì àwọn tó ṣẹ̀ ọ́.
Forgive those that have offended you.
Àwọn tó bá ṣẹ̀,
Those that they offend you,
tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
and you should go and make amendments.
Nífẹ̀ẹ́ àwọn tó ń fi bí wọ́, ṣùgbọ́n má sùn mọ́ wọn.
Love those that are looking for you, but don't cleave to them.
Tọ́jú àwọn tó fìyà jẹ ọ́
And make cater for those that and those that love you, but don't turn them to your friends.
àtàwọn tó fẹ́ràn ẹ, ṣùgbọ́n má sọ wọ́n dọ̀rẹ́ rẹ. Mo rò pọ́rọ̀ mi yé yín.
You know you understand what I'm saying.
Ní ọ̀sẹ̀ tó lọ,
Last week,
Ọlọ́run bá mi sọ̀rọ̀
God spoke to our father
pé Rúbẹ́nì.
that Reuben, He said, "Sir,"
Mo ní, "Sir." Ó ló block àwọn kan.
"you have blocked some certain people.
Bá mi ṣí wọn sílẹ̀.
Unblock them."
And then ẹni tí mo block yìí,
The person that he blocked,
a jọ wà tẹ́lẹ̀ ni.
they were together before.
Ṣùgbọ́n mi fẹ́ kéèyàn mọ́ ronú nípa ọ̀la.
But I don't want people not to be thinking about the future.
Sọ̀rọ̀ mi, mo máa ń ronú pé
And you see, he usually think that if there's nothing to spend tomorrow,
tí ò bá sí ti ń nà lọ́la ńkọ́? Ṣùgbọ́n gbogbo wa kọ́ la lè ronú bẹ́ẹ̀.
But not everybody can think in such manner.
Ìyẹn ni ò jẹ́ kémi ọjọ́ sí mọ́.
That is why they are not compatible again.
Èèyàn mi ni, ọ̀rẹ́ mi ni.
He's a very good friend.
A jọ ń ṣe papọ̀.
They were doing everything in common.
Mo ti ṣe program lórí page dáadáa.
He's made program.
Ọlọ́run bless mi bẹ́ẹ̀.
God has blessed him there, and he blessed in returns.
Èmi náà bless ẹ̀. Ṣùgbọ́n mo á wò pé ẹni yẹn ó dàbí ẹni pé kò ronú pò lọ́jọ́ iwájú.
But it seems you are not thinking about the future.
Àǹjẹ́ ìyẹn ló fà á.
What caused it?
Ọlọ́run wá bá mi sọ̀rọ̀.
God now spoke to him.
Ó yá, ṣí sílẹ̀.
Unblock him.
Bí mo ṣe ṣí sílẹ̀, mo ní, "Good morning."
Immediately he unblocked He texted him, "Good morning."
Bí mo ṣe "Good morning",
Immediately he said so.
mo tún kí láwọn kan, mo tún pe orúkọ orúkọ iléeṣẹ́ rẹ̀.
He now the names of the company.
Mo tún pe orúkọ ẹ̀.
He mentioned it.
Mi ò ṣe jù báyìí lọ.
Just no more than that.
Mo send ẹ̀ sí.
Send it.
Ó dá mi pa, ó dáhùn lójú ẹsẹ̀.
Immediately he responded.
Mo sì dáhùn.
Immediately he responded.
Already inú ẹ̀ máa dùn
He will be happy.
pé ẹni yìí èmi rẹ̀ ọjọ́jà.
We did not fight, but
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá súnmọ́ mi, mo máa ń fẹ́ káwọn èèyàn dìde ni.
if you move closer to You want people to be elevated.
Mo fẹ́ káwọn èèyàn ṣe bí tèmi.
You want people to do You can never be like the same.
But a lè rí bákan náà. A lè rí bákan náà.
You can never be.
Ìyà tó jẹ mí pọ̀.
You may have many encounters.
Ìyà yẹn lè má jòun.
You may not have the kind of You not may have the reason to live the life like him.
Ó lè mọ rí ìdí tí ó fi gbá ibèbí ṣe ń gbé. Àṣọ Ọlọ́run fẹ́ dá àdúrà ẹnìkan ni.
God wants to answer to someone's prayer.
Àṣìlẹ̀kùn fẹ́ sí fẹ́ nìkan ni.
Doors want to open to someone.
Last year mo ti bẹ́ẹ̀ nìyẹn pàdé.
Last year he has met that person.
Ìgbà tí èdìjọ́ kejì, ẹnìyẹn pè mí
The next day, the person called.
pé ìyanu ti ṣẹlẹ̀.
Miracle had occurred.
Kò sígbà tí ìyanu ṣẹlẹ̀ tí wòlíì náà ò ní gbádùn.
No,
Ọbẹ̀ ń bẹ́ kò bẹ̀ ń bẹ́.
No little.
Ntọ́ máa ń fẹ́ gbọ́ ní dídó kọjá gbàdúrà.
Rise and let us pray.
Ó ti jókòó jù, ọláìkì àwọn sítórì tó bá ti rọ tó bá jẹ mọ́rọ̀ owó.
Stories that pertains to money.
Ẹ gbàdúrà láàárọ̀ yìí.
We are going to pray this morning.
Gbogbo iṣẹ́
All the works
tọ́lọ́run lè ṣe láyè mi tí ń fi já náà.
that God can do in my life that are going to see the way out.
Gbogbo iṣẹ́ tí ìwọ Jésù tó lè ṣe láyè mi
All the works that Jesus can do in my life that my matter will be settled.
tọ́rọ̀ mi ó fi lójú. Mo fẹ́ kó gbàdúrà dáadáa o.
I want you to pray very well.
Kì í ṣeré o.
It's not a joke.
Àtijọ́ àti bẹ̀rẹ̀ church. Ó lè rí mi gbàrà fún wa gbàrà. Wọ́n bá ti lè kí orí mo mú ọ ní sọ̀rí sọ̀rí. Torí kí ló múnú mi dùn? Wọ́n fẹ́ bless ó dẹ̀ wà láàrin wọn.
Wà wá lanu, wà gbàdúrà. Àdúrà kan màá yàn. Tó o bá fẹ́ rí tiẹ̀ ṣe, ó rí báyìí. Tó bá dẹ̀ wù ọkọ ọmọ wò. Gbogbo tó bá sí Ọlọ́run. Jésù kò tẹ́ bá sí. Tọ́rọ̀ mi ó fi lójú. Tèmi náà fi bọ́nu ogun. Tí ń fi bọ́nu ìṣòro. Tí ń fi bọ́nu wàhálà. Tèmi náà fi jẹ́ èèyàn.
Someone in life.
Ó yẹ ṣe láyè mi láàárọ̀ yìí.
Do it in my life.
Gbogbo ń tẹ́ ẹ bá lè ṣe tí ó mọ̀rọ̀ mi lójú.
No matter what you can do. Make my life.
Ó yẹ ṣe láàárọ̀ àdúrà. Ẹ gbàdúrà. Jésù o. Ẹ̀yin lẹ ṣe tọmọbìnrin yẹn o. Ọmọbìnrin tí ò nírètí ṣùgbọ́n nígbàgbọ́. Ẹ̀yin lẹ ṣe tọmọ Jáírù.
You have done the daughter of Jairus.
Ó jí dìde.
And he woke him up.
Ẹ̀yin lẹ ṣe tí ọmọbìnrin onísun ẹ̀jẹ̀.
One that does the issue of the blood.
Ó yẹ jọ.
Oh Lord, please.
Gbogbo ń tẹ́ bá ṣe
Whatever you are going to do, my matter will be
tọ́rọ̀ mi ó fi lójú. Ẹ bá mi ṣe.
Do it for me.
Ṣé o ti rí báyìí?
Can you see?
Ẹnìkan ń kánjú pé wọ́n lọ mọ́ ọmọ mi láadáa.
Oh, I say, the person that is not haste.
Ẹni tí ọ̀kánjú gbà yanu. Kó tó kú òǹbẹ́ ọmọ ti kú.
Whatever you are going to
Jésù tún jẹ́ ọmọ ǹde. Agbára ń bẹ lọ́rẹ̀.
There is power with him.
Sọ pé Jésù o, lo agbára rẹ̀ kó o fi yanjú ọ̀rọ̀ mi.
Jesus, use your power to solve my problem.
Mi ò fẹ́ jìyà mọ́.
I don't want to be in I don't want to be in poverty.
Mi ò fẹ́ mọ̀ṣì mọ́. Gbá láàánú dìde fún mi, bàbá.
Arise for my benefactor.
Wá ṣàánú mi, Jésù.
Mercy on me, Jesus.
Ìwọ ló ṣàánú ọmọ Jáírù.
The one that have mercy on the daughter of Jairus.
O tún ṣàánú oníṣẹ́ ẹ̀jẹ̀.
You have mercy on the woman with the issue of You are a miracle worker.
Double decker ìyanu ni o. Ó yẹ ṣàánú mi.
Lord, have mercy on me.
Ẹ ṣàánú ọmọ mi àtìyàwó mi.
Have mercy on my children and my wife.
Ẹ ṣàánú àwọn ẹbí mi, ẹbí ìyàwó mi.
Have mercy on my people.
Ẹ wá ṣàánú àwọn olóore mi.
Have mercy on
Ẹ ṣàánú gbogbo àwọn ọmọ ìjọ yìí.
Have mercy on this congregation.
Ẹ gbàdúrà.
Pray.
Olúwa ṣàánú fún mi náà.
Lord, have mercy on me.
Jẹ́ kí n ráàánú gbà.
Let me receive your mercy.
Jẹ́ kí n ráàánú gbà.
Let me receive your mercy.
Ó gbàdúrà.
You are not praying.
Olúwa o.
Lord, let me receive your mercy.
Jẹ́ kí n ráàánú gbà. Obìnrin olóòórùn.
Oh, that's the Issue of blood.
Onísun ẹ̀jẹ̀. Jésù pàpà ṣàánú fún.
Jesus had mercy on In as much you.
Mélòó mélòó ni wọ́n? Ọmọ Jáírù tó ti kú.
Daughter of Jairus that is Jesus had mercy on him.
Jésù pàpà ṣàánú fún. Kí lọ́lọ́run lè ṣe láyè rẹ?
Lord Jesus can
Ẹ wá ṣàánú fún mi.
Come and have mercy.
Ẹ̀yin ọkùnrin ṣe ń gbàdúrà.
You men, are you not praying?
Ẹ wá ṣàánú fún mi.
Have mercy on me.
Ẹ wá gbé mi dìde.
Come and elevate me.
Òórùn gbèsè rùn lára mi.
This I'm run thinking of
Òórùn ikú rùn lára mi.
I'm thinking of death.
Òórùn gbèsè rùn.
I'm thinking of death.
Ẹ wá ṣàánú mi.
Have mercy upon me.
Ẹ mú òórùn kúrò láyà mi.
Oh Lord, erase this thinking
Òórùn ìkórira. Ẹ mú kúrò lára mi o. Olúwa ṣàánú mi.
Oh Lord, mercy.
Ẹ̀yin ọkùnrin ṣe ń gbàdúrà báyìí.
Men, are you praying?
Ẹ̀yin obìnrin gbàdúrà.
You women pray.
Ìyanu ó ṣẹlẹ̀.
The miracle that will occur.
Ìyanu ó ṣẹlẹ̀.
Miracle will occur.
Àánú ó ṣẹlẹ̀.
Mercy will occur.
Jésù ṣàánú fún mi o.
Jesus, have mercy on me.
Òun ló ṣàánú fún Jáírù.
You say you are going to have mercy on You are going to have mercy on
Ó ṣàánú fún onísun ẹ̀jẹ̀. Ó ṣàánú fún olówó, ṣàánú fún ẹni tí ò ní.
To have mercy on those that have a
Olúwa tí ń ṣe ìyanu.
Lord, work miracle.
Àṣẹ jáde lọ́rẹ̀.
Authority came out of
Ó bá sára onísun ẹ̀jẹ̀.
And
Ìsun ẹ̀jẹ̀, ogun ayé mi ó yá gbẹ dànù.
Blood dried up.
Ogun ayé mi ó yá gbẹ dànù.
My problem dried up.
Ogun ayé mi ó yá gbẹ dànù.
My problem
Mo ti fọkàn Jésù.
I've touched Jesus.
Mo ti fọkàn aṣọ rẹ̀.
I've touched his I've touched his power.
Mo ti fọkàn agbára rẹ̀. Ogun ayé mi ó yá gbẹ.
Problems of my life dried up.
Ẹ̀yin obìnrin gbàdúrà.
You women pray.
Ogun ayé yóò gbẹ.
Your problem will dry up.
Ẹ ṣètẹ́wọ́gbà lọ́wọ́ ọkọ yín, lọ́wọ́ gbogbo ènìyàn.
You shall be acceptable from your husband, from the people.
Ẹ̀yin ọkùnrin gbàdúrà.
Women pray.
Ẹ ṣètẹ́wọ́gbà lọ́wọ́ gbogbo èèyàn.
You shall be acceptable from anybody.
Ogun ayé mi ó yá gbẹ.
My problem dried up.
Ẹ má gbàdúrà.
Begin to pray.
Gbogbo tó ti kú lára mi ó yá jì.
What has been dead in my life?
Ìṣe ó ti kú lára mi ó yá jì.
Goodness has died.
Ìbùkún ti kú lára mi ó yá jì.
Blessing Awake.
Àánú ti kú lára mi, ó yá jí.
Mercy awake in my life.
Ọmọ Jáírù ti jí o.
Daughter of Jairus had woken up.
Ìwọ náà máa sọ.
You to
Ìbùkún ó yá jí.
Sin awake in me.
Gbogbo tó dòkú lára mi, ó yá máa jí.
Glory awake.
Ó yá máa jí o.
Awake.
Máa jí.
Awake.
Máa jí.
Awake.
Máa jí.
Awake.
Gbogbo tó dòkú láyé mi, lórí iṣẹ́ mi, lórí ọmọ mi, lórí aya mi, ó yá jí lórúkọ Jésù.
What has been dead in my in my work, in my children, on my work. Jesus' name.
Ẹ gbàdúrà.
Pray.
Má jẹ́ lọ lọ́wọ́ òfo.
Don't let me go empty handed.
Oṣù keje yìí, jẹ́ rí tèmi ṣe.
This Let me do my own.
Má jẹ́ lọ lọ́wọ́ òfo.
Don't let me go empty handed.
Oṣù keje yìí, wọ́n dábìrà láyé mi.
This seventh month. Come and intervene into my life.
Ó dábìrà lára ọmọ Jáírù tó kú.
The person
Obìnrin kan ṣoṣo tó ní láyé àtọ́run.
He had heaven and earth.
Ó dábìrà láyé, dábìrà láyé mi.
Better pray.
Obìnrin onísun ẹ̀jẹ̀.
The woman who
Ẹni tí ò lára, tí ò lẹ́bí.
The person that did not have And the
Ó dábìrà lára rẹ̀. Dábìrà lórí iṣẹ́ mi ní oṣù yìí.
Oh Lord, make wonders Miracles on my way.
Dábìrà láyé mi ní oṣù yìí. Ebi ò ní pa mí o.
I will never go I will meet I will be in good Glory of God will shine upon me.
Ó ń bá láàánú pàdé. Ń ṣe rere. Ògo Olúwa tàn jáde lára mi. Ẹ máa gbàdúrà.
Begin to pray.
Àwọn ọmọ yín tó ọ̀rọ̀ lẹ́ máa gbàdúrà fún.
Your children,
Ẹ̀yin tẹ̀ ń wọ́kọ, gbàdúrà.
You better pray.
Ẹ̀yin tẹ̀ ń wáṣẹ́.
Those are looking for job.
Ẹ̀yin tẹ̀ ń wówó.
Those are looking for money.
Ẹ̀yin tẹ̀ ń wá físà.
Those are looking for
Fúnra yín fọmọ yín, ẹ máa gbàdúrà.
Self pray.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Lord, amen. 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 In Jesus.
Ọlọ́run.
Oh God.
Ọlọ́run.
Oh God.
Jésù Olùgbàlà.
Jesus the Savior.
Bójú wọlẹ̀.
Oh Lord, descend from heaven.
Àwọn ọmọ rẹ ti béèrè béèrè.
Your children of
Wọ́n yá mú wọlé àṣẹ lọ lórúkọ Jésù.
Grant them their request in Jesus' name.
Gbogbo ẹni tó ń ṣàìsàn bíi.
Those that are in sickness here.
Àìsàn àìríjẹ.
The sickness of poverty.
Àìsàn àgọ́ ara.
The sickness in the body.
Àìsàn àìrìmọ́lẹ̀.
The sickness.
Àìsàn ìtẹ́lóríba.
The sickness of The sickness of Not The spirit of sickness.
Àìsàn àìníbùkún. Àìsàn rọ́nà lọ. Gbogbo ẹ̀mí àìsàn tó ń yọ ilé ẹnu kó jáde.
Get out!
Ọwọ́ Jésù.
The hand of Jesus.
Ọwọ́ ìmúláradá.
Hands of healing.
Kó bá ilé lórúkọ Jésù.
Hand on you in Jesus' name.
Gbogbo tó ti dòkú, ó yá kó jí.
What has been dead should be revived.
Àṣeyọrí kó jí láyé yín.
Should be revived in you.
Ìbùkún tó dòkú jí.
Blessing should be revived.
Àánú tó dòkú jí.
Mercy should be revived.
Iṣẹ́ tó dòkú jí.
Job should be revived.
Ìdílé tó ti dòkú jí.
Family should be revived.
Gbogbo ogun marriage, ẹ jáde lórúkọ Jésù.
All the problems Out in Jesus' name.
Ẹ làlùyọ.
You will excel.
Ẹ débẹ̀.
You are going to get there.
Ẹ débẹ̀.
You are going to get there.
Ó sọ ẹ̀jẹ̀ débẹ̀.
And the issue of blood gets there.
Ọmọ Jáírù àti Jáírù débẹ̀.
And daughter of Jairus got there.
Ogunlọ́gọ̀ àwọn èèyàn náà tún débẹ̀.
Many people got there.
Jésù wà ńbẹ̀, Pétérù wà ńbẹ̀, Jacob wà ńbẹ̀, Jòhánù wà ńbẹ̀.
Jesus was there. Peter was there, James was there, John was there.
Ọyọ iná débi ire yín lórúkọ Jésù.
To your place of joy.
Kóṣù tó parí, àlùyọ tí ó máa lànà, tí ó máa connect yín.
Before the end of this month, the excel that will pave way, will connect you.
Ayé ẹlẹgbẹ́ lórúkọ Jésù.
Receive it in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé àgbẹ̀rẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Our Lord.